Bó bá ṣe jẹ́.
Sójà pa awakọ̀ làkòkò, ìdí ìbọn ló là mọ́ lórí. Awakọ̀ kan tó ń pe orúkọ rẹ̀ ní Yakubu Joshua ni wọ́n ní sójà kan ti rán lọ sọ́run àrèmábọ̀ lákùnnù Àkókò lórí èdè àìyedè kékeré tó bẹ́ sílẹ̀ láàrin wọn. Aláròye fìdí ẹ̀ múlẹ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí wáyé lásìkò tí awakọ̀ tí wọ́n lọ jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀kẹ́nẹ́ nípínlẹ̀ Kogi ọ̀hún wà lẹ́nu iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 2025 yìí. Obìnrin kan tó jẹ́ ọ̀kan lára àwọn èrò tí awakọ̀ yìí gbé la gbọ́ pé wọ́n jọ ní gbólóhùn asọ̀ lẹ́yìn tí ọkọ̀ rẹ̀ takú lójijì láì tí ì dé ìlú Àbújá tí wọ́n ń lọ. Obìnrin yìí ló lọ́ọ́ bẹ ọ̀kan nínú àwọn sójà tó ń dúró sí agbègbè náà lọ́wẹ̀ láti wáá bá wọn dá sí ọ̀rọ̀ náà. Ní ìyẹn bá fi agbègbè tí wọ́n ní kó máa ṣọ́ sílẹ̀ láti wáá bá wọn dá sí aáwọ̀ náà. A ò mọ ohun tó ṣẹlẹ̀ láàrin ọkùnrin awakọ̀ yìí àti sójà náà tó fi di pé ìyẹn la ìdí ìbọn ọwọ́ rẹ̀ mọ́ dẹ́rẹ́bà lórí ní èyí tó padà ṣokùnfà ohun tó rán lọ sọ́run ọ̀sán gangan. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún àwọn oníròyìn, alūkkóró iléeṣẹ́ ológun ọ̀wọ́ 32 tó wà ní ìlú Àkúrẹ́, Ọ̀gágun Njoka Ìràbọ̀ ní ọ̀rọ̀ ikú awakọ̀ náà ba àwọn nínú jẹ́ púpọ̀. Ìràbọ̀ ní Àkúrẹ́ ni awakọ̀ yìí ti gbéra pẹ̀lú àwọn èrò rẹ̀ tó sì mórí lé ọ̀nà ìlú Àbújá. Nígbà tó dé ibùdó àwọn ológun tó wà ní Àkúnú Àkókò níjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Àkókò ló ní ọkọ̀ awakọ̀ yìí bàjẹ́ léyìí tó mú kó di dandan fún un láti dúró. Ọkọ̀ tó bàjẹ́ yìí ló dá àríyànjiyàn ńlá sílẹ̀ láàrin àwọn awakọ̀ àti àwọn èrò tó gbé, pẹ̀lú bí àwọn kan ṣe yarí kanlẹ̀ pé onímọ́tò náà gbọ́dọ̀ dá owó tí àwọn san fún un ní gáràjì tó ti gbé àwọn kúrò lákùrẹ́ padà. Ṣebí bí ẹ̀bìtì ò bá pa eku mọ́, ó ṣàyẹ kó dá ẹ̀yìn padà fún ẹlẹ́yìn. Nígbà tí wọ́n fa ọ̀rọ̀ yìí títí tí wọn kò rí yanjú ní ọ̀kan nínú àwọn èrò ọkọ̀ náà lọ bá àwọn ọmọ ológun láàyè wọn láti fi ẹjọ́ awakọ̀ náà sùn wọ́n, tí sójà kan sì tẹ̀lé wọn láti bá awakọ̀ náà sọ̀rọ̀. Ìràbọ̀ ní ìwà tí sójà yìí hù lòdì pátápátá sí òfin àti ìlànà ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ológun Nàìjíríà, pẹ̀lú bó ṣe la ìdí ìbọn mọ́ awakọ̀ náà lórí nítorí èdè àìyedè tó wáyé láàrin àwọn méjèèjì. Ó ní ojú ẹsẹ̀ làwọn ti gbé ọkùnrin yìí lọ sí ọsibítù kan ní Lákòókò fún ìtọ́jú, bó tilẹ̀ jẹ́ pé kò pẹ́ níbẹ̀ tí àwọn tún fi gbé lọ sí ọsibítù ìjọba tó wà lákùrẹ́. Awakọ̀ yìí ló ní àwọn tún padà gbé kúrò níbẹ̀ lọ sí iléèwòsàn ìjọba àpapọ̀ tó wà ní ìlú Ọ̀wọ̀ níbi tó padà wàá kú sí. Ó ní ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ lórí bí sójà tí ajé ìwà ìbàjẹ́ yìí símọ́ lórí yóò ṣe fojú winá òfin. Ìràbọ̀ ní ọ̀gá iléeṣẹ́ ológun tó wà lákùrẹ́ ti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí àwọn ẹbí olóògbé àti àwọn sì tún ṣetán láti gbé gbogbo bùkátà tó bá rọ̀ mọ́ ètò ìsìnkú rẹ̀.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.